A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ́ ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọbẹ̀ rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ lágbára dẹ́dàá. Ọwọ́ wa báyìí la fi gbárí ayé wa. A tún fẹ́ lọ sínú àtúpalẹ̀ ìtàn. A fẹ́ mú ìtàn akọni nílẹ̀ Ìbàdàn. Ta lẹni tá a fẹ́ sọ̀tàn rẹ̀ lónìí? Lórí ètò fún tòní, a fẹ́ lọ sínú àtúpalẹ̀ ìtàn ọ̀kan lára àwọn akọni nílẹ̀ Ìbàdàn tí wọ́n ti di mọ́ni gbàgbé, tí wọ́n ti kọ̀tàn re, tí wọ́n ti nípa re nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Ta ni Bishop Alexander Babátúndé Akínyẹlé gan? Báwo ni wọ́n ṣe tọ́ Bishop Alexander Akínyẹlé? Ta ni bàbá tó bí Alexander Babátúndé Akínyẹlé gan? Ta níyá rẹ̀? Ọdún wo náà bí? Báwo ló ṣe kẹ́kọ̀ọ́? Báwo ló ṣe di mọ́ni gbàgbé nínú ìtàn? A kàn tiẹ̀ gbọ́ wípé akọni ẹ̀dá akíkanjú tá a mú wá fún tòní nínú ìtàn, nínú àtúpalẹ̀ ìtàn, a gbọ́ pé òun ló ṣe ìdásílẹ̀ iléèwé girama àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn. Báwo ló ṣe wá ṣe é? Báwo ló ṣe rìn ín tí ó fi wá di mọ́ni gbàgbé nínú ìtàn ilẹ̀ Ìbàdàn? Ìtàn ní tán o, ìtàn ní gbàgbé. Mo fi sọ wípé ká gbáyé, ká ṣayé re, káyé ó lè sọ rere nípa wa nígbà tá a bá sí mọ́, torí pé ohun tá à ń ṣe lónìí yóò padà dìtàn bó bá dọ̀la. Ohun táwọn kan ṣe lánàá ó ti padà dìtàn lónìí, a sì ń sọ gẹ́gẹ́ bí ìtàn. Ohun tí wọ́n náà ń ṣe, tèmi náà ń ṣe, tí kò wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí yóò padà dìtàn o. Agbára wo ni wọ́n ní? Ọlá wo ni wọ́n ní? Ọrọ̀ wo ni wọ́n ní? Ipò wo ló wà? Lóore o, lóore kó o fi kọ̀tàn rẹ, torí pé ayé ọ̀sọ̀ nípa rẹ̀. Kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ kí n lọ sí inú àtúpalẹ̀ ìtàn èyí tá a mú wá lónìí nípa akọni ẹ̀dá, akọni ọkùnrin Bishop Alexander Babátúndé Akínyẹlé. Ó yá o, ẹ já lọ, kájọ lọ sínú ìtàn, kájọ kọ́gbọ́n, kájọ kẹ́kọ̀ọ́.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Bàbá bàbá tó bí Alex Alexander Babátúndé Akínyẹlé ló ń jẹ́ Bólúdé. Aláwo tó gbóná yaya ní Bólúdé, ọ̀kan lára àwọn jagunjagun tó láyà bí ìbọn ìní Bólúdé nígbà ayé rẹ̀. Àkọ́bí Bólúdé Lọ́kùnrin ló ń jẹ́ Josiah Akinyele. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ òyìnbó ajínrere David Indra tìjọ Church Missionary Society CMS tí wọ́n mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Ìbàdàn lọ́dún 1851 di onígbàgbọ́ ẹlẹ́sìn ìgbàgbọ́. Josiah Akinyele ló fẹ́ Abigail, ìyẹn ọmọbìnrin Kúkọ̀mí. Kúkọ̀mí tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn jagunjagun tó gbóná bí ajere nílẹ̀ Ìbàdàn nígbà náà. Kúkọ̀mí náà padà di ẹlẹ́sìn ìgbàgbọ́ lábẹ́ ìyìnrere David Indra. Ìyàwó kejì ni Josiah Akinyele fi Abigail ṣe lọ́dún 1870. Sẹ́ńdẹ̀ o. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti àtúpalẹ̀ ìtàn iṣẹ́ ìwádìí ọ̀rìnkìnníwín tá a ṣe bó ṣe fi yé wa. Ọmọkùnrin àkọ́kọ́ tí Abigail bí fún Josiah Akinyele ní jẹ́ Alexander Babatunde Akinyele, ìyẹn akọni ọkùnrin tá a sọ nípa rẹ̀ lónìí. Ìtàn ní tán o, ìtàn ní gbàgbé, ẹ̀jẹ̀ àgbáyé kásàyè rẹ̀. Nínú tẹ̀síwájú ìtàn, gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí Olúwa fi jíǹkí Josiah Akinyele tí í ṣe bàbá tó bí akọni ọkùnrin tá à ń sọ̀tàn rẹ̀ lónìí. Gbogbo àwọn ọmọ tọ́lọ́dùmarè fi ta lọ́rẹ, gbogbo wọn ló yàn, gbogbo wọn ló yanjú. Lára wọn náà ni akọni ọkùnrin tá à ń sọ lónìí, Alexander Babatunde Akinyele, tí í ṣe bíṣọ̀bù àkọ́kọ́ ní Ìbàdàn Diocese. Lára àwọn ọmọ bàbá Josiah Akinyele ní Isaac Babalọlá Akinyele tó padà di ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ wá jẹ́ kí a tan ìmọ́lẹ̀ wo bí Alexander Babatunde Akinyele ṣe kẹ́kọ̀ọ́ tó fi wá di ẹni ìtàn mọ́ni gbàgbé lọ́jọ́ tòní. Lásìkò tí Ìbàdàn kojú ogun lóríṣiríṣi ni ìtàn sọ wípé wọ́n bí Alexander sáyé. Ó sì jẹ́ ìbẹ̀rù fún àwọn òbí rẹ̀ láti fi sílé ẹ̀kọ́. Gbogbo ìgbà náà ni ìmúnilẹ́rú ló gbilẹ̀ nílẹ̀ Ìbàdàn, tó jẹ́ wípé àti rìn lójú títì, lójú pópó, ìbẹ̀rùbojo ni. Kọ́wọ́ àwọn aláwí kọ́ mọ́ lọ tẹni, kọ́ mọ́ lọ kólúwa rẹ̀ lẹ́rú. Ṣùgbọ́n àwọn ọmọ ogun àwọn alágbára àgbà náà ni wọ́n máa ń léwájú àwọn ọmọ lọ sí ilé ẹ̀kọ́ láti lọ kàwé, láti lọ kẹ́kọ̀ọ́ nígbà náà. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn ṣe fi yé wa, wọ́n ní ọ̀kan lára àwọn ọmọ ogun bàbá bàbá rẹ̀ ni ó máa ń gbé Alexander ní kọ́ńkọ́ lọ́rùn lọ sí iléèwé láti lọ kẹ́kọ̀ọ́ nígbà náà. Iléèwé St Peter, ìyẹn Pétérù Mímọ́, St Peter School ní ìlú Ìbàdàn ni Alexander Akinyele lọ lọ́dún 1880 kó tó lọ parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Abọ́badé School, ilé ẹ̀kọ́ Abọ́badé tó wà ní Arólàyà Nílùú Èkó. Iléèwé girama CMS ló lọ nílùú Èkó. Àwọn òbí Alexander Babatunde Akinyele wọ́n kọ́ nílà ìlà mẹ́ta mẹ́ta oníbùú òní wọ́n kọ sí lẹ́ẹ̀kẹ́. A sì gbọ́ pé àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ CMS nílùú Èkó wọ́n máa ń fi ìlà ẹ̀kẹ́ rẹ̀ bú. Wọ́n máa ń bú pé ọ̀kọlà ni. Bíbú tán máa ń bú ní kíláàsì pọ́kọlà ni yìí tí wọ́n máa ń fi ìlà tó kọ sẹ́ẹ̀kẹ́ tí wọ́n máa ń fi bú. Wọ́n ní ń ló mú kí Alexander kó kúrò ní iléèwé CMS tó ń lọ nílùú Èkó nígbà náà. Ó kúrò nílùú Èkó, ó sì lọ́ọ́ fi orúkọ sílẹ̀ ní ilé ẹ̀kọ́ Andrew Mímọ́, St Andrews College, tó wà ní ìlú Ọ̀yọ́ Aláàfin fún ẹ̀kọ́ olùkọ́ni. Lẹ́yìn tí Alexander tó parí ẹ̀kọ́ olùkọ́ni níléèwé Andrew Mímọ́ tó wà nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, ó gba ìwé ẹ̀rí olùkọ́ni. Bí Alexander Babatunde Akinyele bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni rèé o. Wọ́n jẹ́ kó yé wa wípé bí Alexander Babatunde Akinyele bó ṣe ń kọ́ àwọn ọmọ ní ìwé nílé ẹ̀kọ́, bẹ́ẹ̀ náà ló ń kọ́ wọn ní bí wọ́n ṣe lè máa lo ohun èlò orin kíkọ bíi organs, piano àti àwọn nǹkan èlò ìkọ́ni míì. Wọ́n jẹ́ kó yé wa pé Ọlọ́run fi ẹ̀bùn oríṣiríṣi ó fi ta Alexander Babatunde Akinyele lọ́rẹ, tó sì mú kó máa tayọ nínú gbogbo ohun tó bá ń dáwọ́lé láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ìyàlẹ́nu ńlá lọ̀rọ̀ Alexander Babatunde Akinyele jẹ́ fún Bishop Tugwell, ọ̀kan lára àwọn òyìnbó aláwọ̀ funfun ajínrere, lọ́jọ́ tí ó rí Alexander, lọ́jọ́ tó ṣe alábàápàdé Alexander nílé ìjọsìn Aké tó wà ní ìlú Abẹ́òkúta lọ́dún 1906. Bí Alexander Akinyele ṣe ń kọ́ àwọn ọmọ ìjọ ní ohun èlò orin lọ́jọ́ náà nínú ilé ìjọsìn ń lọ ya Bishop Tugwell lẹ́nu, tó sì kan sára sí pé ọba Èdùmàrè ó fi ẹ̀bùn ta Alexander Babatunde Akinyele lọ́rẹ. Ìwúrí ńlá ló jẹ́ fún Bishop Tugwell láti rí Alexander pẹ̀lú bó ṣe ń ṣe nígbà náà. Bishop Tugwell ó fún Alexander ní ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ Fourah Bay College tó wà ní ilẹ̀ Sierra Leone lọ́jọ́ 25 oṣù kínní ọdún 1904 ní Alexander Babatunde Akinyele ló gbéra kúrò nílẹ̀ Nàìjíríà láti lọ kẹ́kọ̀ọ́ nílẹ̀ Sierra Leone. Bíi ọdún 2 ní Alexander Babatunde Akinyele ló lò ní Sierra Leone kó tó gba ìwé ẹ̀rí Licentiate in Theology lọ́dún 1906. Nínú ìtẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́, Alexander Babatunde Akinyele ó gba ìwé ẹ̀rí dìgírì níléèwé fásitì kan ní òkè òkun lọ́dún 1912. Báwo wá ni Alexander Babatunde Akinyele bó ló ṣe di ògbóǹtarìgì lẹ́nu iṣẹ́ ìránṣẹ́? Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn bó ṣe fi yé wa, Ọjọ́ 10 oṣù kẹfà ọdún 1909 ni wọ́n ta àmì òróró lé Alexander lórí gẹ́gẹ́ bí díákónì ní ìlú Ìbàdàn. Lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ni Alexander Babátúndé Akínyẹlé ti rí obìnrin arẹwà kan torúkọ rẹ̀ ń jẹ́ Mariam Davis láti fi ṣe aya. Alexander bá Mariam sọ̀rọ̀, ó bá sọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ fẹ́ wọ́n sì wọ̀. Ọjọ́ 12 oṣù kínní ọdún 1911 ni Alexander Babátúndé Akínyẹlé ṣe ìgbéyàwó pẹ̀lú Mariam Davis tí wọ́n sì di tọkọtaya. Lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ náà ni Alexander ló ti rí wípé ọmọ yẹ ó tọ́ kí ìlú Ìbàdàn ní iléèwé gíga secondary school. Ó wá gbogbo ọ̀nà, ó sa gbogbo ipá, ó ṣe gbogbo ìgbìyànjú. Iléèwé Ìbàdàn Grammar School nílùú Ìbàdàn ó sì di dídá sílẹ̀ lọ́jọ́ 31 oṣù kẹta ọdún 1913. Ìgbìyànjú àti akitiyan tí Alexander Akínyẹlé tó kó lórí ìdásílẹ̀ ilé ìwé Ìbàdàn Grammar School gẹ́gẹ́ bí iléèwé àkọ́kọ́, iléèwé girama àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn ló jẹ́ kí wọ́n fi ṣe ọ̀gá ilé ẹ̀kọ́ náà, ìyẹn principal nígbà náà. Òun sì ni pioneer principal, ìyẹn principal àkọ́kọ́ láàrin ọdún 1913 sí ọdún 1933. Léyìí tó túmọ̀ sí wípé 20 ọdún gbáko ni Alexander Babátúndé Akínyẹlé ló fi tukọ̀ ìdarí iléèwé Ìbàdàn Grammar School tó wà ní Mọ̀lété nílùú Ìbàdàn. Àtúpalẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé Alexander Akínyẹlé ó ti pé ẹni ọdún 87, 77 years, kó tó gba oyè bishop ní Ìbàdàn nígbà náà. Òun sì ni bíṣọ̀bù àkọ́kọ́ ní ilé ìjọsìn St James Cathedral Church tó wà ní Òkè Bọ́là nílùú Ìbàdàn. Ọjọ́ 24 oṣù kẹta ọdún 1952 ni wọ́n dé ládé bishop nígbà náà. Ìtàn ní tán o, ìtòsí ní gbàgbé. Fún gbogbo ìgbìyànjú àti akitiyan Bishop Alexander Babátúndé Akínyẹlé fún dàgbàsókè àti ìlọsíwájú ìlú Ìbàdàn ló jẹ́ kí ìlú Ìbàdàn fún un ní oyè tó láàmìlaka, oyè tó kàǹkà, ààrẹ ilẹ̀ Ìbàdàn. Wọ́n fi ààrẹ ilẹ̀ Ìbàdàn dá Alexander Babátúndé Akínyẹlé lọ́lá o. Bishop Alexander náà sì ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ tẹrí gba ewé oyè àti ìlẹ̀kẹ̀ oyè gẹ́gẹ́ bí ààrẹ Ìbàdàn. Bishop Alexander Akínyẹlé ó ti wàásù rí níwájú ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ọbabìnrin Queen Elizabeth kejì, nígbà tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà ayé rẹ̀. Yorùbá ló ní àwáyé má kú òsí o, gbogbo ẹ̀dá tó bá ti wáyé dandan ni kó jẹ́ pé Olúwa. Bishop Alexander Babátúndé Akínyẹlé ó jẹ́ pé Olúwa rẹ̀ lẹ́ni ọdún 72, 92 years, lọ́dún 1968. Ìtàn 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 kì í tàn torí pé ìtàn kì í gbàgbé. Láfi ní ẹ̀jẹ̀ àgbáyé kásàyè rẹ̀ o.
Bishop Alexander Babatunde Akinyele ó wọ káàlẹ̀ sùn lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún 1968. Ìtàn sọ fún wa wípé ẹ̀gbọ́n ni Alexander Babatunde Akinyele jẹ́ sí ọba Isaac Babalọ́lá Akinyele tí í ṣe Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó gorí ìtẹ́ lọ́dún 1955. Ṣe rí i wípé akọni ni, akọni ẹ̀dá, akọni ọmọkùnrin Bishop Alexander Babatunde Akinyele. Ó kọ̀tàn o, ó sì kọ̀tàn re ń ló fi di mọ́ni gbàgbé. Ẹ wo ọdún tí bàbá yìí tó ti sílẹ̀ bora bí aṣọ. Ẹ wo ọdún tí bàbá yìí tó ti jẹ́ pé olúwa rẹ̀ 1968, lẹ́ni ọdún 92, 92 years. A sì tún rántí rẹ̀ dòní, a sì tún máa rántí rẹ̀ dọ̀la. Àwọn nǹkan tó ṣe, àwọn ipa tó kó, àwọn ìgbìyànjú tó sà lórí kí ìlọsíwájú, ìdàgbàsókè kó lè máa bá ìlú Ìbàdàn, kí ìlú Ìbàdàn kó lè máa tẹ̀síwájú, ń ló mú di mọ́ni gbàgbé o, ló fi dẹni ìtàn tọkọ̀tàn re tírú wa ń sọ lénìí. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà ti rí ẹ̀kọ́ kan tàbí méjì, ẹ ti rí ìdìmú nínú ìtàn ìgbésí ayé Bishop Alexander Babatunde Akinyele. Ẹ jẹ́ ká mọ ìwòye àti èrò tiyín lórí ìtàn akọni nílùú Ìbàdàn tá a mú wá fún yín yìí. Bóyá yìí náà kàn tiẹ̀ wá ní àfikún tí ẹ fẹ́ fi kún eléyìí tí a mú wá, tàbí ẹni tẹ́ ẹ fẹ́ sọ fún wa, tẹ́ ẹ fẹ́ jẹ́ ká mọ̀, báyẹ̀ yìí tí a tún mẹ́nubà nínú ìtàn ìgbésí ayé Bishop Alexander Babatunde Akinyele. Ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lójú òpó WhatsApp tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bóyá yìí sì ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ fi tó mi létí, ìtàn kan lẹ fẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí lé lórí, ká lè mú wá fún yín lẹ́yìn ìwádìí tá a bá ṣe. Ẹ pè mí, ẹ fi tó mi létí, á jọ sọ̀rọ̀ papọ̀ bí ó ṣe dùn, bí ó ṣe ta sánsán dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù inú gbogbo gbà. MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Ẹ bá ní pín, ẹ bá ní ṣíà rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè débi tí ó yẹ kó dé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.